Ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀, màá dẹ̀ ní kẹ́ bá tà mọ́lẹ̀ sí. Ẹ gbọ́, ó funny but kò tún funny. Ẹ gbọ́ tí ọkùnrin or obìnrin, torí kíní yẹn báyìí, àbúrò mi tó ṣẹ̀ṣẹ̀ ṣe wedding yẹn báyìí, ó ń ba ìdílé ẹ̀ jẹ́ gan. Ẹ gbọ́ tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá ń bá ara wọn sùn láti ẹ̀yìn, ẹ gbọ́ máa ń bo ògùn jẹ́. Wípé tí tọkùnrin bá ń ṣe doggy fún ìyàwó ẹ̀, ẹ gbọ́ máa ń bo ògùn jẹ́. Iṣẹ́ tí èèyàn bá ṣe sí ara, ẹ gbọ́ máa ń bàjẹ́ because ìyàwó ohun tó like nìyẹn. Ọkọ dẹ̀ lóun ò lè máa ṣe, wípé torí òun ti ṣiṣẹ́ níbì kan rí. Tó sọ pé tí ó bá ti lè ń ṣe iṣẹ́ sára báyìí, tó bá ti lè ń ṣe doggy style, kó máa bá ìyàwó ẹ̀ sùn látẹ̀yìn pé ó máa ń ba gbogbo ògùn yẹn jẹ́ ni. Ẹ bá ń tàn mọ́lẹ̀ sí, kí ẹ bá ń bi bàbá léèrè.
Ìyá ọkọ mi, ẹ ra mà, ẹ káàsán mà, ẹ ra mà. A kú àṣekù ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀. Kíní yẹn lóòótọ́ gan-an kò kanlẹ̀ dá rárá rárá ni, kò dá rárá fún ẹni tó bá ń lo ìṣọ́ra gidi, tó bá dẹ̀ ń lo òògùn pé bóyá bí àṣírí fẹ́ni tó bá tiẹ̀ tí ń ṣe òògùn, kíní yẹn ò dá rárá rárá, kò dá. Ẹ̀kíní kò jẹ́ kó òògùn ṣiṣẹ́, ó dẹ̀ máa ń bo òògùn jẹ́ lára dáadáa. Bí mo ṣe wà ní condition yìí gan-an, a ní tí ikùn ìyàwó obìnrin bá ga, kán bá sùn látẹ̀yìn rárá o. Èmi àtọkọ mi ò ṣeré mọ́. So kò dá rárá rárá.
Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Tẹ bá gbọ́ ohun tó wà nínú ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni tó ń béèrè ọ̀rọ̀ yẹn, òun ló jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àbí àbúrò sí ọkọ ẹni tí kinní ìṣẹ̀lẹ̀ sí. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ń bí? Ọkọ lọ sọ́dọ̀ àwọn oníṣègùn, ó ní wọ́n ṣe nǹkan fóun. Ó wá sọ wípé doggy nínú dídó doggy ipò máa ń ba oògùn jẹ́ lára. Ìyàwó dẹ̀ sọ wípé doggy lòun fẹ́. Ọkọ lòun ò lè ṣe doggy, wípé torí doggy ó máa ń ba nǹkan jẹ́ lára. So nígbà tí wọ́n wá gbọ́ yẹn, ẹ̀gbọ́n ọkọ àbí àbúrò ọkọ ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó wá lọ bá ìyàwó ẹni tó ń ṣe iṣẹ́ fún wọn, orí ẹni tó mọ̀ ni. Ó lọ bá ìyàwó ẹ̀, wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ gbọ́ màmá, pé ẹ gbọ́ kí ni doggy ní í ṣe pẹ̀lú iṣẹ́ tẹ́ ẹ ṣe fún àbúrò òun àbẹ́gbọ́n, pé kí ni doggy ní í ṣe, pé ilé àbúrò òun mà ti fẹ́ dàrú. Ìyàwó ní doggy lòun fẹ́. Ọkọ sọ pé wọ́n ló máa ń baṣẹ́ lára. Òun túlẹ̀ tún gbọ́ tí ìyàwó oníṣègùn tún confirm wípé lóòótọ́ ó máa ń baṣẹ́ jẹ́ lára, wípé òun gan ò kì í ṣe òun àtọkọ òun. Ẹ jọ gbogbo ẹ̀yin oníṣègùn, gbogbo ẹ̀yin babaláwo, gbogbo ẹ̀yin àáfàá àti gbogbo ẹ̀yin pásítọ̀, kò sí nǹkan kan, kò sí nǹkan tó kọ ọ̀rọ̀ okó pẹ̀lú ọ̀rọ̀ ológun àbọ̀rọ̀ pásítọ̀ dé. In fact, doggy ó jẹ́ kan nínú tó ọkọ bá wà in distress, doggy jẹ́ nǹkan tó máa ń ease stress ọkùnrin. Honestly, ó máa ń ease stress ọkùnrin nítorí wípé ọkùnrin lè multitask, and bí ọkùnrin dẹ̀ ṣe ń dó, bó ṣe ń dó obìnrin láti ẹ̀yìn, ọwọ́ ẹ̀ máa máa tẹ ọyàn, ojú ẹ̀ á máa rí fùrọ̀ yẹn, bí okó yẹn ṣe wet, bó ṣe ń jáde nínú fùrọ̀ yẹn, bó ṣe ń jáde nínú òbò, bó ṣe ń wọlé. Àdìdì tó bá jẹ́ obìnrin tó lè rùkú dáadáa, àdìdì tó bá jẹ́ obìnrin tó ní iṣan lójú òbò, tẹ́ pé ojú apárí òbò ẹ̀ ó wú bí òkú ńbete. Ṣe mọ̀ pé bí òbò bá ṣe wú síta ní kíní ṣùmùṣùmù ẹ̀ ibi pupa yẹn ṣe máa rùn, tó máa ṣe ràn síta tó bá ń do, pàápàá òbò tó bá ti wet dáadáa, tí ara ọkùnrin, ara obìnrin ti dẹ̀, tó ti ready fún okó. Ẹ má balẹ̀ ayé jẹ́, kò sí ìtò kan doggy pẹ̀lú oògùn. In fact, bàbá mi á ní oògùn tí ò pé, tí ò tó oògùn náà máa ní kí èèyàn kó pé kó tó bá ń ṣe menstruation kò lè lo nǹkan. Tó bá á ní tóògùn bá dójú ẹ̀ gan, tó bá ń ṣe menstruation gan náà máa sọ fún ẹ pé kó lò ó kó lè sá dáadáa, torí pé menstruation lára obìnrin àṣẹ ni. Kámbèlèté, kí ló kọ doggy pẹ̀lú oògùn? Kí ló kọ doggy pẹ̀lú spiritual? Ìsìn lady yìí sìn tó bá lọ wò ta, àwọn èèyàn á ní married woman ó lọ ń wò ta, wàrà sí nǹkan tó fẹ́ ọkọ ẹ̀ ò fún látàrí nǹkan tẹ̀yin ti sọ fún, ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan fún wọn, tẹ́ ń ṣiṣẹ́ fún wọn, látàrí nǹkan tẹ́ ti ṣe, tẹ́ ti sọ fún. And doggy ó jẹ́ one of the best positions tí obìnrin lè tó lè tó lè take tó bá ń dóra wọn lọ́wọ́, because bí ọkùnrin ṣe ń dó lọ́wọ́, ó lè filẹ̀kẹ̀ fà á, ó lè firun fà á, ó kó dẹ̀ máa fọwọ́ kan kó máa fi fídò ìdọ̀ ẹ̀, kó máa fọwọ́ kan kó máa fi bu ọyàn ẹ̀ so, kó máa fọwọ́ kan kó máa fi gbá ìdí ẹ̀. Gbogbo nǹkan tó tẹ́ pé lè jẹ́ kó rí ọkùnrin táṣì, gbogbo ẹ̀ ni tóbìnrin bá mọ doggy yẹn, tó mọ position dáadáa. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin pastors, gbogbo ẹ̀yin àáfàá, gbogbo ẹ̀yin aláwo, ẹ try láti máa sọ fún àwọn èèyàn yín wípé kò sí nǹkan tó kan position, sexual position pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àbí spiritual. Àwọn aláwo tiẹ̀ kì í sábà ṣe gbogbo orú nǹkan báyẹn náà, bọ̀ mi ìwá tiẹ̀ wá mọ bí eléyìí ṣe jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí nǹkan tó kan doggy. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dóra yín, kò sí bẹ́ẹ̀ ṣe lè dóra yín. Adùn tó wà nínú okó àti òbò, ó kọjá ọgbọ́n àti òye pásítọ̀ kan àti òye ènìyàn. Ọlọ́run nìkan ni àdìtú ẹ̀, kò sí kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Doggy position, tí ọkùnrin bá wà tó bá ní stress, nǹkan tó lè alára àwọn positions tó lè ease the stress ọkùnrin ni, nítorí wípé ó wà lá ọkùnrin láti see all. Ọkùnrin dẹ̀ lè multitask báyìí tó bá ń dóbò lọ́wọ́, ó lè fọmú ṣeré, kódà gan ó lè máa fi idọ̀ tàkòtó kó kọwọ́ sí abẹ́, kó máa fi idọ̀ tàkòtó. Ó lè múlẹ̀kẹ̀ obìnrin kó máa fi fà á bíi kìtàkìtà kìtàkìtà. Ó lè mú irun ẹ̀ náà kó fi fà á lẹ́yìn. Kò sára tí ò lè ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ó ní mo gbé wá fún yín kẹ́ ẹ gbọ́. Ẹ yé máa tanra yín, ẹ yé máa tanra yín. Doggy pẹ̀lú iṣu òbò gidi tí ó jẹ́ pé òbò tó ti tó ràn síta, tí gbogbo ẹ̀ nígbà tí ẹ mọ bí ìgbà tí èrò òbò bá fẹ́ yọ ní fùrọ̀ èèyàn, tí ibi ojú ẹ̀ rọ̀ tó rọra pọ́n róróróró báyìí síta, tó dẹ̀ wet dáadáa, tó kó náà ti wet. In fact, ó lè jẹ́ kọkùnrin gbàgbé ilé. Èyí ni mo mú wá fún yín. Sabarikolo.com. Ẹ káàárọ̀.